Once the case is in the court, the scheming will not involve you. So anybody that is scheming on Adedoyin's behalf will not have a way. You just tell them the case is in the court. And we have handed over everything that has to do with the matter to the prosecutor. Please, sir. Please, we love you for this. You convinced me I will forever be friends to Nigerian police. For this, please, sir, I'm begging you. I am just begging. We don't have any power. Please do that so that you will have your name written with gold. You will have your name written with gold. Please do that for us. A lot of scheming. Day before yesterday, I woke up. When I got to the office, I was telling Mogaji and some other people that, man, look, I'm afraid. Say, why? I'm afraid on Timothy's matter. Say, why? This, we are surprised. We've never seen you afraid of anything. I said, yes, I'm afraid. I'm afraid these people, they are not sitting down. They did not fold their hands. But I don't know anything again. Since the day I announced the CCTV results, from the day I announced the CCTV result, it was a privileged information that I am not supposed to push out. But the information was pushed out for us to follow the matter, for the matter not to spread under the carpet. So if I didn't push it out, something else might happen. So news started going up and down. They started fabricating lies, lies, there, here and there. Why? When they started paying people, fún wọn lówó, ẹ lọ borí Yomi ló kọjá, fún wọn lówó, ẹ lọ ṣe lè, fún wọn lówó, ẹ lọ ṣe tán. So you think bá a ṣe ká wọn lórí ẹ lọ borí Yomi ló kọjá yẹn tí ẹ work mọ́ yẹn, tí ẹ rò pé wọ́n ní ṣe nǹkan kan mọ́? They are doing another thing. My security, my family security, my staff security, ìyẹn ń ṣe issue rárá, ọwọ́ Ọlọ́run ló wà. Kò sí tẹ́nì kó ṣe fún wa, Ọlọ́run nìkan ló bá. So ìyẹn kọ́ ló bà mí lẹ́rù. But ní tó bà mí lẹ́rù ni pé the scheming, underground scheming, moving up and down. Àwọn tí wọ́n move up and down lọ báyìí kún sí àwọn tí wọ́n fún lówó. My dear brothers and sisters, get me right. Àwọn tí ó gbowó kọ́, the power that be, the people at the helms of affairs, the people that can say no go area and the place remain no go area for until they leave the power. Fortunately for us, they were unable to convince these people. Fine. President Muhammadu Buhari, God bless you, sir. Thank you. N tí mo gbọ́, nǹkan tí mi ò lè sọ lórí show ni. But mo appreciate yín. Ẹ ṣé, ẹ ṣé o. Torí pé tá a sọ ẹ̀kọ́ la máa sọ. Tó bá jẹ́ pé ẹ insist, bẹ́ẹ̀ ṣe insist. IG, thank you. Chief Justice of the Federation, thank you. Minister for Justice, thank you. Gbogbo Attorney General of the Federation, thank you. Gbogbo report yẹn, I got everything perfectly. God bless you. God bless you. God bless you for this. God will reward everybody, whatever we do on this matter. Lórí ọmọ kálukú, ẹni tó bá ṣe kí case má bàjẹ́, tó ṣe kí á rí justice gbà lórí Timothy, wọn ní pọ́nmọ́ ẹ̀ dànù tó. Ẹni tó bá ṣe kejì, à ní pèsè. Ṣùgbọ́n ẹ sọ pé mi nu Ọlọ́run, ẹ̀yin náà nu Ọlọ́run. Please, tá a bá sin Timothy tán, àwọn tí wọ́n ń bẹ̀ sí ìtẹ́ sọ pé àwọn ò gbà àfi kí justice wá, tí wọ́n fẹ́ rí yẹn kankan, gbogbo àwọn tán rán sí wọn tán listen, tán gbàgbé ẹ̀. This is a national matter, this is international matter, this matter has gone beyond anybody láti tọwọ́ bọ̀. No, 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 justice or nothing, justice, justice, justice. Àwọn tó yẹ pé ẹ ní respect, ẹ gbọ́dọ̀ ẹ̀ lẹ́nu wọn tán sọ orí ilé yìí, torí kòkù Timothy sì wà láyé ni wọn àti ìsinmi o. Tán bá sin Timothy tán, wọ́n padà máa bá wọn sọ̀rọ̀ pé à ẹ gbà náà ni ọmọ tó kú, àwọn ẹbí ẹ̀ ti gbà, wọ́n kúkú ti sí. Nígbà táwọn ẹbí ẹ̀ ti sí, ọ̀rọ̀ yẹn ti wálẹ̀, ẹ gbà náà ni. Ṣé mo wà ní gbàngbà náà?
Wọ́n padà gba point number one nìyẹn o. Àwọn ọ̀gá ọlọ́pàá ní ọ̀gbà o, àwọn ọlọ́pàá ní ò faramọ́ kíkẹ́ bàjẹ́ o, àwọn ìjọba wa tó lókè lọ́ọ̀ni ò faramọ́ ká mọ́ rí justice o, wọ́n faramọ́ justice o. What of àwọn tí àwọn ẹni igun ò ní lè lọ negotiate pẹ̀lú, tí ó jẹ́ pé wọ́n dàbí àwọn tẹ́fẹ̀ẹ́ wọnú ọ́fíìsì tí wọ́n mọ̀ gba báàgì, tọ́nà wọ́n jìn, tọ́nà wọ́n jìn tefetefe sí àwọn tí à ń sọ yìí? Tí wọ́n bá destroy evidence nìkan, ẹ jẹ́ àṣùn pé wọ́n destroy evidence. Nàìjíríà tẹ́ ti sọ tọ́pù sẹ́ pé wọ́n kẹ́ wò kúnlẹ̀ báyìí ni wọ́n sọ pé ọwọ́ rẹ̀ kọ́ nǹkan, wọ́n pa ní ibi ọwọ́ tí wọ́n ti kọ́ nǹkan yìí ló ti kú, ibi ọwọ́ ti kọ́ nǹkan yìí ló ti kú, wọ́n pa ní ibi tí fọwọ́ kọ́ nǹkan. Nàìjíríà tí wọ́n kàn rẹ̀ jẹ́ lára òkú, bóyá jẹ́ jáde nímú ni o, bóyá jẹ́ jáde lẹ́nu ni o, bóyá ọpọlọ ló ti jáde ni o, they will not mind. Their autopsy may not go that far kí wọ́n má mọ̀ ọ́. What are you telling me? Sáwọn yẹn láti wá sin òkú tán, wọ́n ti wá destroy autopsy report ta ní tẹ́lẹ̀. Kì í sọ ọlọ́pàá ni mo sọ o, àwọn ọlọ́pàá yìí ti ṣe dáadáa tí wọ́n o. Autopsy report àwa ni ó ti wá destroy. Ẹ wà á padà wá pé ẹ wọ́n wà ní gbogbo tá a sọ ń jò ní o, irọ́ ni o, wọ́n ò ní irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ mọ́ o. Á wà pé ẹja tún ṣe. Ṣé Nàìjíríà wá ní equipment kí wọ́n test sàárè wọn mọ kú tó kòkù? Nàìjíríà wá ní equipment wọ́n wó kù tó ti jẹrà jáde kán mọ kú tó kòkù? Do we have that? Ṣé àwọn ibi tí wọ́n ti ń kọ report pé ìfún ẹ ti lẹ̀ pọ̀ kọjá wọn ọmọ bóyá wọ́n yọnu fún àbí wọ́n yọnu fún, tá a ní equipment tó sophisticated equipment tó lè sọ pé wọ́n gé fún o, wọn ò gé fún o, wọ́n yẹ̀dọ̀, wọn yẹ̀dọ̀ o, tá a ní lókùn tí ò tí ì jẹrà iná wàá sí tán tá a wà ní? Ṣé àwọn tẹ́ mú autopsy report ní ìwá lẹ́yìn ètò wà lọ́dọ̀ ọlọ́pàá, ṣé wọ́n lè challenge ètò wà lọ́dọ̀ ọlọ́pàá yẹn gan ní court? Tí wọ́n bá challenge ètò wà lọ́dọ̀ ọlọ́pàá yẹn ní court, tọ́lọ́ tán fẹ́ proof ẹ̀ pé bó ṣe jẹ́ nìyí tán ní gbogbo yẹn àwọn ọ̀faramọ́sẹ̀ tádájọ́ ní okay, go and carry out another autopsy for conviction and let them be there. Òkúta ti sin tó sì jẹ́ pé ní in developed country wọ́n lè ní equipment tí wọ́n fi ṣe, but here in Nigeria we don't have it, we don't have it. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀dáwó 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 tẹ́ support wọ́n sí, out of 10, I'm telling you, I'm putting it to you, I'm putting it to myself, out of 10, myself inclusive, tí wọ́n bá ti Timothy tán, á ní kú ju mẹ́ta lọ. Once Timothy is buried, á ní kú ju mẹ́ta lọ. So how do we win? How do we win the battle? So we okay, why are we struggling? Why are we burdening ourselves? Why do we go this far? Why do we risk our life? Why do we risk so many things? Why do I risk my integrity? Why do you waste your money? Why do you waste your data? Why do you waste so many things? Why do we go this far? Tẹ́ bá sì Timothy tán, do you think CCTV result will not be destroyed? Tẹ́yìn bá sáré tẹ̀ kánjú lọ sí Timothy, àwọn ọlọ́pàá tó struggle pé justice tí wọ́n ṣiṣẹ́ wọn professionally beyond reasonable doubt, we have put them to shame. Wọ́n lọ bá àwọn pé sọ bá ní ẹgbowó ẹgbowó, ó tán sí case ní o ti bàjẹ́ yẹn. Sáàpì egun lọ abroad ni. We don't have the equipment. Do we have the financial capability to go that far again? How many people will come up? I know people, mo mọ èèyàn kí n tó mọ ṣiṣẹ́ tó jẹ mọ́ èèyàn, èèyàn ni mo kọ́kọ́ study, ènìyàn ni mo kọ́kọ́ mọ̀, ìtí ń jẹ́ èèyàn lọ́lọ́run kọ́kọ́ fi hàn mí kí n tó máa dì pẹ̀lú èèyàn. Ìwọ̀n àwa tá a bẹ̀rẹ̀ kọ́ la wà lórí ẹ̀sìn. Mo mọ iye àwọn tí wò mí gbà tá a bẹ̀rẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe àìsí, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe ń sáré sí i tó. Ìgbà wo ni nǹkan fi kúrò lára èèyàn? Bó ṣe gbóná lára yín yẹn, ó ń wálẹ̀ ni, ó ń wálẹ̀ ni. Kódà lára òbí tó bí yọmọ wálẹ̀ ni. What are you telling me? Lára òbí tó bí, lára ìyàwó tó ní, tí ò bá ní jẹ́ ńjọ́ kejì ní yọ́ jẹ́ ńjọ́ kejì, tí ò bá ní jẹ́ ńjọ́ kejì yọ́ jẹ́ ńjọ́ kẹta. Tá bá ti sí tán báyìí yóò wálẹ̀ ni lára ọmọ tó bí. What are you telling me? Please, I'm not the wise one. Mi mọ̀ nǹkan kan, èmi ni olódo jù, but ẹ jọ̀ọ́, àgọ́ mi ni mo fẹ́ kẹ́ fi kọ́gbọ́n tí mo ṣe sọ yìí. Finally, náà tí ò jẹ́ kí n fẹ́ kàn sí Timothy kí case fi wọ court, bí case bá tiẹ̀ wọ court tí wọ́n ti gbé evidence sílẹ̀, tí wọ́n ti a lè sí Timothy, but láì tí wọ court, I am not comfortable with that, and people know me. Tí mo bá sọ pé okay, it's alright, oh, it's alright nìyẹn o.
Tí ò bá ti wà alright, pé Oríyọmí ò ní gbà o. Once I say it's alright, it's alright lóòótọ́ ni. Even if it is your matter, your matter that you can determine, màá sọ pé, "Okay, is that what you want? I don't want it, but you want it, you can go ahead with it." In the future, you will reference to what I say because I know it will come to pass. It will come to pass. Finally, why do I object the hastiness in Timothy's burial? Reason is this. Another reason. I believe so much in spiritual implication of whatever we are doing. This life is made of spiritual. Spiritual. You cannot act above your spirit. Your body is just there like the body of a car or whatever. Without the engine, body cannot move anywhere. The engine of human being is the spirit. You move nowhere, you do nothing, you take any action without your spirit. I believe so much in spiritual aspect of life. The spirit of Timothy still lives on. Until we bury Timothy, the spirit of Timothy has visited Nigerian police. He has visited the president, the vice president, the Osinbajo himself, and the Adedoyin himself. The spirit of Timothy is moving around. He has visited Oriyomi Hamzat. I may not know. The spirit of Timothy is moving round. Agidigbo Radio. Agidigbo Radio on Kọ́kọ́rọ́ Alátẹ is www.agidigbo88.7 FM. We are on internet, we are everywhere, we are on radio. I'm going on here. I'm supposed to be on here now for Kọ́kọ́rọ́ Alátẹ, but I have to do this thing tonight because Timothy's family are here. They want me to go on here and clear the waves. Little spirit. I mean, little story. I picked a boy on the street years back. Till now, I did not know any of his family. I trained him. He spent 3 years with me. One day, I was not around. The boy died. The government in power then in Oyo State, they took it upon me and they roped me with that case. They came out with a lot of fabricated stories that they saw blood, that I put him at the back of my car, this and that. At the end of the day, I was prosecuted. I was at Iyaganku cell for 7 days. So what I want to tell you, at the fourth, I mean at the fourth days in Iyaganku cell, I slept. I saw that boy. We call him Computer. He just came in. Ó ṣe alẹ́ o, ọ̀sán ni o. He just came in. Ó fọwọ́ mú kinní ẹnu ọ̀nà ibi tá a wà yẹn. Myself, Mọ́gàjí, Bash, Ajíṣafẹ́, àwọn mẹ́rin tá a wà mẹ́rin yẹn lọ́kùnrin. Obìnrin tán mú ó wà lọ́tọ̀. Ó ní, "Daddy." Mo ní, "Yes." Mo wá wùkì báyìí, mo ní, "Computer, why did you put me through this problem? You know me. O mọ bí mo ṣe ń ṣe sí ẹ àtàwọn yòókù tí mò ń tọ́jú. I don't know your family. I don't know anybody. I'm just taking care of you. Mo fẹ́ kó soríire láyé. O mọ iye owó tí mo ti ná lé lórí. Iṣẹ́ òun fún ẹ ṣe kó kàwé kó soríire. I want to be proud of you tó bá déèyàn ńlá láyé. Why did you take me through this trauma? Kí ló dé? Kí ni mo ṣe? Must you die? Kí ló tó wá kúkú tó fi sọ mí lẹ́nu, tó fi bà mí lórúkọ jẹ́?" You know what he did? He just smiled at me. Say, "Daddy, don't worry." That was what the guy said. "Daddy, don't worry. It's a promotion for you." And I woke up. Lọ́sàn-án, mo jí Ismail, mo jí Ajísáfẹ́, mo jí Bash, nǹkan tí mo máa rí nìyí. Látọjọ́ ẹ̀ mo rántí. The spirit of death, the death, don't expect that the spirit can just go like that. Ọjọ́ tá a bá ti sin Timothy báyìí, à ń sọ fún pé kó lọ rest ni. Ọjọ́ tá a bá sin Timothy, à ń sọ fún pé ìjà ti tán ní sẹ́ẹ̀ ti gbàgbé orin tán máa ń kọ tán bá fẹ́ sin òkú Kìrìsìtẹ́nì ni. Wọ́n á ní ìjà dópin, ogun sì tán.
Orin ayọ̀ la ó máa kọ. Wọ́n sábà máa kọrin yẹn. Ibi ìjà dópin, ogun ti tán ẹ ló má ta. Ẹ ń sọ fún Timothy pé ìjà dópin, kó máa lọ, ogun ti tán nìyẹn, go and rest. Rest for what? Sábà táwà láyé rest lórí ikú ẹ̀ sọ fún mi pé òun go through any stress ni. Timothy, you don't need to rest now. You don't need to rest now. O mọ bó ṣe kú ni. O fọmọ lẹ̀, ìbejì àtọmọ kékeré, ọmọ mẹ́ta, o fìyà lẹ̀, ìwọ ló ń gbọ́ bùkátà lórí ẹ̀. O fi bàbá lẹ̀, ìwọ ló ń gbọ́ bùkátà lórí ẹ̀. Ìyá yẹn, ìyá ó jẹ́ kú ni tí ò bá rí ìrànlọ́wọ́. Bàbá yẹn yóò kú lẹ́ẹ̀lẹ́ ni tí ò bá rí ìrànlọ́wọ́. Rest for what? Who asked you to rest? Why do you want him to rest? He don't deserve to rest now. Let him stand. We need to fight this battle together, Timothy. Don't tell me that he needs to rest. No. Ojú ẹ̀ ò ráre ibi tó wà. Wọ́n tọ́jú ẹ̀ síbẹ̀ ni. Òkùtù yẹn ò ní nǹkan kan tí ó ṣe. Spirit wa ló matter. Spirit ni. Let the spirit of Timothy keep fighting for the justice. Or tó bá ti pààyàn rí. Timothy, tó o bá pààyàn rí, tẹ́lẹ̀ yóò tọwọ́ ẹ̀ bọ́ rí. This battle has just begun. The battle line is wọ́n kẹsẹ̀ dúró rẹ̀ ni. Tó o bá pààyàn rí, tẹ́mi ò tọwọ́ ẹ̀ bọ́ rí, torí wọ́n ní ẹni tó bá ti ibi ìdà pààyàn, ibi ìdà láfi pa. Tó o bá pààyàn rí, justice must be done. We need justice. You don't need to bury Timothy. Have any urgency. If you bury